Salamu alaikum, ẹ̀yin tèmi, ṣàlàáfíà ni? Gẹ́gẹ́ bí èmi on point by two ṣe wà léni. Well, mo mọ̀ pé it is no longer news pé JJC Skillz àti Fúnkẹ́ Akíndélé ò wà papọ̀ mọ́. Like, ó ṣe mí láàánú, like, it saddens my heart láti gbọ́ bẹ́ẹ̀, but it is better than living in a toxic marriage. Ó kàn jẹ́ wípé wọ́n fún àwọn ọ̀tá láyọ̀yọ̀. Wàláì, wọ́n fún àwọn ọ̀tá láyọ̀yọ̀. Like, yẹ̀yẹ́ ni wọ́n máa fi wọ́n ṣe, torí pé kí ni gbogbo nǹkan tẹ̀ ṣí ẹ̀. Like, seriously, like, this marriage was made from heaven, I thought, but this is how it's going to end. Àwọn èèyàn kan sọ wípé perhaps politically motivated. Why should your marriage be broken torí politics? Torí politics, which means the marriage was not meant to be, which means ẹ kàn ṣe marriage yẹn for doing sake. Ẹ kàn ṣe marriage yẹn, rushed into the marriage láti kill depression, rushed into the marriage láti shut up ẹnu àwọn èèyàn nígbà yẹn. At the end of the day, kí la rí nísìn? The truth is out. Gbogbo bí wọ́n ṣe ṣe damage control tó, gbogbo bí wọ́n ṣe ṣe damage control. Ẹ̀yin celebrity, like, nǹkan lẹ máa fọwọ́ mú fa láti máa gbé ìgbésí ayé celebrity àbí láti wà nínú ilé ọkọ. Tẹ bá mọ̀ pé ẹ lè jókòó tí ọkọ ẹ tiẹ̀ mọ́ marry, dípò tẹ máa máa fún àwọn èèyàn ní ẹ̀mí ìrẹ̀wẹ̀sì. Èyí marry, ó divorce; èyí marry, ó divorce. Kí lẹ̀ ń kọ́ àwọn youth yẹn? The marriage is of the Lord. Ọ̀rọ̀ Ọlọ́run ìgbéyàwó. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ̀ ń ṣe bí ọmọ èṣù. Then dúdú máa dán. Tóyìn Aimakhu, ìròyìn gbé e pé marriage tẹ̀yìn náà ó ń shaky. Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ sí marriages ẹ̀yin celebrities? Like, you marry to kill depression. You rush into marriage nítorí pé something happen to you. Ẹ wà rush, ẹ wà lọ fẹ́ ọ̀rẹ́ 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 ọ̀rẹ́. Ṣe bá fẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ kún mọ́ ẹ ní lè jókòó síbẹ̀. Like, nǹkan lẹ máa fọwọ́ mú tí yẹn bá as a celebrity, like, you learn to do away with some things. Tó bá fẹ́ jókòó ti bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí is okay. Learn to do away with many things. Like Tóyìn Aimakhu, ọ̀dọ́ wọ́n ti debunk ẹ o pé irọ́ ni gbogbo allegations yẹn, torí ìròyìn has it that ọkọ ń complain. Ìròyìn ń jẹ́ ká gbọ́, ìròyìn ń jẹ́ ká gbọ́, ẹ̀yin èèyàn, pé ọkọ ń complain fún ọ̀rẹ́ ẹ̀ pé Tóyìn kò kí ń sunlé, Tóyìn kò live to her responsibility as a woman, Tóyìn ò kí ń ṣe àwọn nǹkan míì tó ń expect kó máa ṣe. Then Tóyìn sọ pé each time tó o bá sunlé, location ló ń wà. Bẹ́ẹ̀ ṣé kò yẹ kọ́kọ́ mọ̀ pé location ni? Eh? Like, then ìgbà míì, ẹ máa fi àwọn nǹkan kan míì kalẹ̀ nítorí ọkọ yín. Tí bí wọ́n lọ sọ pé o fẹ́ marry. Like, I thought your marriage was perfect. I thought it was made from heaven. Àwọn ò fẹ́ damage control, torí bí àwọn Fúnkẹ́ náà ṣe ṣe nìyẹn o. Let this marriage work. Let it work. Tóyìn Aimakhu, àwọn fans ẹni kí n sọ fún ẹ pé kó jẹ́ kó work. Kẹ́ ẹ jókòó sílé ọkọ yín, you understand? Kẹ́ ẹ jókòó, jẹ́ kí wọ́n mọ̀ pé yín marry. Ẹ má mọ̀ sọ pé torí pé ẹ ṣe fíìmù, ẹ má mọ̀ fi mọ̀ ṣe tàṣẹ àgẹ̀rẹ̀ tàṣẹ àgẹ̀rẹ̀. Ẹ má máa fi ẹ location location cover face, nítorí pé kí ni ó máa dàbí ẹni pé wọ́n lo cheat Níyì Johnson o. Ó máa dàbẹ́ o, you understand? Then bọ̀dá mi, ọmọ ìlú ìyá mi, Adékàs, ọ̀rọ̀ yín náà wọ́n gbé wá sétí gbọ́ wa o. Àǹtí Mercy Aigbe, wọ́n ní marriage yín ó ní kan ṣe pẹ̀lú politics. Wọ́n ní ó ní kan ṣe pẹ̀lú politics, pé nítorí political ambition Adékàs ni ó fi lẹ fi fẹ́ra yín. Wọ́n ní o ìròyìn ńláńlá. Ẹ mọ̀ pé àwọn ìròyìn yẹn lágbára. Ẹ wá jọ, àti ìròyìn o, àti náà ìròyìn o, ó di oníwàmọ̀wàmọ́, ó di tóní tipátipá, ó di tóní lẹ̀mọ́lẹ̀mọ́. Like, seriously, Tóyìn, Mercy Aigbe, dákun, don't even think about it pé ẹ tiẹ̀ divorce bàbá yìí. Don't even break his heart. Don't break his heart. Like, ilé Ni àpótí ń jókòó dèdí. Túláàsì ní pé kó wà pẹ̀lú ẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe celebrity, ẹ need láti marry o. Tipátipá.
Ọlọ́run, èmi ò fẹ́ àlàbọ̀.